New update on justice for Mohbad. New update on justice for Mohbad. Attorney General has been summoned to court láti wá ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrò ọwọ́ lórí àwọn tó charge sí court, sí magistrate court, láì ṣe wípé coroner inquest wọ́n ti conclude lórí ọ̀rọ̀ investigation tí wọ́n ń ṣe. Attorney General, wọ́n ti summon ẹ̀ sí court nísìn. Ẹ wá gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́.
Ẹ káàárọ̀.
Wọ́n ní Yorùbá sódà kí láti lè understand, sir, ẹ jọ̀ọ́.
Ẹ káàárọ̀.
Yorùbá ní kẹ́ sọ o. Yorùbá ní kẹ́ sọ lédè.
Ọlọ́run tó ní
Mọ̀dákẹ́.
Májẹ̀mú, it is a covenant of God with us that issue of the God aburú.
Àmín.
So we are hearing another good news and another victory in this cause of justice for Mohbad, which is nǹkan tí ó jẹ́ pé èèyàn kan ló ṣe Ọlọ́run ní. No, Ọlọ́run lo èèyàn, and as I always say pé the greatest and the best thing to happen to justice for Mohbad is the engagement of Barrister SAN Dr. Shittu SAN. In Lagos State, if not in Nigeria, nobody has ever challenged the order or the advice or the recommendation of the DPP. Nobody. If you try to challenge it, no judge will entertain it. They will look at you as you are not serious. Who has the power to challenge? Nobody has the power to challenge the order or the advice of the DPP or the Attorney General through the DPP. Nobody. But to the glory of God and with the help of sensitive expertise and professionalism, he was able to help ordinary carpenter in person of Joseph Aloba to stand the ground and challenge the Attorney General through the DPP that the order, the advice that was given is not only to grant justice and the person making the case. How SAN Shittu was able to do it was that, look, we have this as what we want to put as our prayer, that the order given to the DPP, I mean the order given to the magistrate, should be quashed, should not be entertained. And that they should try to stop Yaba Magistrate Court sitting over the matter of negligence, because what the matter is is to look into the homicide. Then they try to use the negligence, that issue of negligence, to water and to mess up the homicide, in which Joseph Aloba is challenging that advice and that order. SAN Shittu now, after making the prayer in one application, in the other application, he approached the court that, look, the DPP and the Attorney General should be summoned to court. Should be invited to court to come and defend why they should give that order. At the hearing, at the beginning of the case, the judge saw it that, this is a matter of summoning Attorney General to court, in which he is a judge under the Attorney General. Summoning the Attorney General to come and stand trial before on illegal advice on a matter that they have authority over. He was being careful and being reluctant to make a ruling that, okay, you go and serve the Attorney General. The Attorney Must come to court. But SAN Shittu stood, he argued, and he brought references of why the Attorney General should be brought to the court to come and clear the air and come and see why that order should be quashed and that the order was unnecessary. So the Attorney General and the judge, the SAN Shittu was able to cite instances from the prayers he sought before the court. And this morning, while the court was sitting, the first matter that was treated was the ruling. And the ruling was given in favor of Joseph Aloba that the Attorney General must, as a matter of justice and as a matter of necessity, appear before the court.
Good.
What no professor has done in Nigeria, what no so-called intellectual has done in Nigeria, ordinary carpenter from the suburb was able to do and achieve it today at Lagos State High Court. As it has been adjourned to June 17 at the same court.
June 17.
So hearing proper on the matter will start on 17th of June, which the Lagos State Attorney General is expected to come to court and come and face Joseph Aloba, ordinary carpenter. So the ruling has favored and that the court has seen merit in that prayer. That is why it's been granted that, okay, Attorney General should come. So it is a win-win for us, and it has been God. Anyway, it has been God. So let's just keep our hope alive. Let's keep ourselves together, and let's keep our spirit high. Thank you very much, and I think I'll be able to highlight briefly what happened today and where we are today and where we are going. So let's just rally round to support SAN Shittu because there is anyway, we'll talk. I'll try to talk about it later. SAN Shittu, we need to make him happy and we need to support him in everything. Thank you very much, and let's keep our voices loud.
Yeah, now. We are getting there small, small.
All right. Thank you, Mr. Gurex. Ẹ jọ̀ọ́, ṣe
Rere o.
Ẹ wò, thank you. Nǹkan tí mo fẹ́ béèrè fún gangan nìyẹn. Thank you very much.
Ẹ máa sọ̀rọ̀ níta.
A fẹ́ sọ pé kéèyàn kan bá wa interpret gbogbo nǹkan tẹ àlàyé tẹ ṣe yìí ní Yorùbá version ni.
Okay, fún àǹfààní àwọn tí wọ́n gbọ́ Yorùbá.
Fún àǹfààní ọ̀wọ́n papọ̀.
Nítorí Ìlọ ẹ wọ́n sọ
Mr. Gurexi, ẹ má sọ Yorùbá, ẹ ṣe rí bí òyìnbó tẹ sọ yẹn, ẹ jẹ́ ká fi sílẹ̀. Kẹ́lómi bá wa interpret gbogbo ẹ̀ ní Yorùbá, kó bá wa yànnàná ẹ̀ ní ṣókíṣókí.
Okay now. Ṣé kò sẹ́ni tó gbọ́ Yorùbá ń bẹ̀ ni?
Kò dàṣẹ́ àwọn àbí kò wá sẹ́ni tó gbọ́ Yorùbá ni. Àbẹ́mi tí ó jẹ́ pé ẹ̀gùn ni mò ń sọ.
Òyìnbó ti kó yín lómi ọbẹ̀ jẹ.
Ta ló tún play yẹn? Ó yá dáadé, mọ́mí, ó yá ẹ̀bùn wọn, ó yá mà. Etí mi kò fò mí.
Hello?
Torí ọ̀rọ̀
Náà ẹ kà yẹn náà, ẹ ṣe ìrọ̀ mí yẹn náà. Kábíyèsí rọ̀ mí àṣẹ fún wa bí.
Breaking news lọ́wọ́ báyìí.
So nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ń sọ
Aṣọ lélẹ̀. Wọ́n fẹ́ distract wa ni. Ẹ jẹ́ ká máa bá tiwa lọ.
Nǹkan tí wọ́n tẹ̀ láti sọ ni wípé, hello, ẹ jẹ́ kí mi Little understanding mi.
Ẹ máa sọ, ẹ máa sọ.
Wọ́n ní court tí wọ́n lọ lé ní, they went there just to ask Attorney General how he managed to direct the DPP, pé báwo ni ó ṣe give submission yẹn pé àwọn méjì yẹn nìkan lọ give olóma.
Àlàyé fún ilé ẹjọ́ ní high court reason àti nǹkan tó rí tó fi jẹ́ pé negligence yẹn kọ́ ni wọ́n gbé wọn lọ fún, nígbà tó jẹ́ pé Attorney General náà establish coroner inquest, and coroner inquest ó dẹ̀ ṣe lọ lọ́wọ́, wọn ò tí ì conclude, wọn ò tí ì parí ẹ̀. So Are they telling us pé ṣé coroner inquest yẹn o, wọ́n kàn ṣe for figure head ni?
Wọ́n mọ ohun tó ń ṣe.
So tí ò bá ti wá lè give evidence fún ilé ẹjọ́ ní high court yẹn, wọ́n gbọ́dọ̀ stop proceeding magistrate court. That's it. Nǹkan tó wà bẹ́ẹ̀ lọ́gọ́ nìyẹn. So now ilé ẹjọ́ wá give àwọn Alọ́ba ní judgement, okay, Attorney General must come and explain to the court ní ọjọ́ ìrántí date yẹn mọ́. So that is a win for Baba Mohbad Alọ́ba.
Sí ẹnìkankan tó challenge irú order yẹn rí, if not in Lagos, in Nigeria.
Joseph.
Tí bàbá Alọ́ba tó challenge.
Because Now, see, what I know is that Attorney General will not come to that court, but he will send group of his lawyer to that, and if not, let him fail yẹn, because Attorney General gbogbo ló gbọ́dọ̀ wà síbẹ̀. Ó dàbẹ̀ ni pé ìgbà tí èèyàn sue governor of Lagos State, you know that governor of Lagos State will not go to that case. Ọmọ àwọn Attorney General lọ ni Attorney General náà tó wá ní lọ. So that's how they lose cases, because ẹni tó sue ẹ̀ wọ́ gọ́gọ́ ló fẹ́ rí, kì í ṣe àwọn tó rán wa. So definitely wọ́n máa stop magistrate court case yẹn, kò sọgbọ́n. Wọ́n máa stop ẹ̀. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà, wọ́n ti fail. It's dead on arrival.
Ẹ̀yàn náà ẹ̀, wọ́n máa stop ní magistrate court yẹn, ìyẹn tí nurse àti Spending wọ́n ṣe magistrate court lórí olóyè.
No, magistrate court ti nọ́ọ̀sì ní o, ti nọ́ọ̀sì àti májì àwọn Spending ni mò ń sọ o. Wọ́n máa stop ẹ̀ because wọ́n ò follow procedure, wọ́n ò follow procedure. Ó yẹ kí wọ́n ní sùúrù kí coroner inquest finish before they can go ahead to magistrate, to any court. Ó yẹ kí wọ́n sì kọ́kọ́ gba àwọn recommendation, submission láti coroner inquest before they can go further. But wọn ò dúró. But because they want to give Wunmi and other people a soft landing, torí ẹ̀ náà ṣe sáré mú àwọn méjì yẹn tó lọ fún wọn ní negligence in the magistrate court. And this is an homicide case which should not be entertained in magistrate court. Wọ́n gọ̀, wọ́n bèrè pé gbogbo everybody náà ló máa ń gọ̀ ni. Case yẹn kò ní kankan ṣe pẹ̀lú magistrate court because it's a coroner inquest, it's a murder charge. The worst ni wọ́n kàn sọ pé manslaughter.
Prince, Prince, Prince. Ṣẹ́rí ibi tí mo fẹ́ tẹ́lẹ̀ fẹ́ kẹ́ ẹ wò nínú case yìí ni pé by that time wọ́n sọ wípé wọ́n fẹ́ prosecute àwọn méjì. Ó yẹ kẹ́ ẹ mọ lọ́ọ̀yà wa ń gbà yẹn. Ó yẹ kẹ́ ẹ mọ lọ́ọ̀yà wa ń gbà yẹn pé lọ́ọ̀yà wa ìgbà yẹn tó jẹ́ olórí lọ́ọ̀yà wa ìgbà yẹn, tó bá dùn ló wà ń bẹ̀rẹ̀ sí ṣó máa challenge ẹ torí ọba ò lè wá sí, ọba ò lè wá court.
Lọ́yọ̀ olómi lọ́bẹ̀. Because ọba jòfin lọ.
So ẹ bá deal, ó lẹ máa wò. Someone like me, mi ò kí tí wọ́n ti tí mo ṣe ń wo kíní ìsìn, nǹkan tí wọ́n kọ́kàn mi balẹ̀ pé Yomi gan, àmì sorry, Wùmí gan tó ń fò pàpàpàpà àti Ìyábọ̀ Òjó, adìyẹ ló bá kí náà pẹ ẹyẹlé ló bá wọn tàn tẹ́lẹ̀, àbí nísìnyí adìyẹ ló bá wọn tẹsẹ̀ bọ́.
Aáyán ló bá wọn tán. Adìyẹ àtàṣà.
So now everybody tó wà nílé yẹn, tó bá ń wo bí sórí yẹn ṣe ń lọ, àwọn gbọ́mọ̀ pọ́kàn wọn ò lè balẹ̀. The only thing tí mo kàn wò ní pé tẹ́ ò bá jẹ́ ilẹ̀ pa, ẹ wá sọ jáde sí pé àwa kọ́ la pa o, kí lẹ change time àjọ̀dún tó kún fún wọ́n ẹ̀fẹ̀ gbé òkú ẹ̀ mọ́lé tí ẹ̀ pé ẹnìkan. Ìyẹn gbọ́ngbọ́ngbọ́n nìkan ó tún kí Lagos State lè sọ pé ah, bó la ti ń ṣerú ẹ̀.
Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ẹ̀ ní sùúrù, torí pé àwọn ẹlò bóyá kò sẹ́ni tó máa wá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn ta ẹ kàn lọ mú sẹ́ẹ̀lì àti nọ́ọ̀sì. Ẹ bá ṣáàyè sẹ́ẹ̀lì torí orí ẹni àwọn bèbè yẹn tí wọ́n bá máa ṣiṣẹ́ àkọ́nítò Ìyábọ̀ Òjó tó láwọn làwọn ní pàtí.
Wọn ò mú.
Tó ń lọ sanwó orí ẹ̀ka ṣe sọ pé wọ́n ṣe Wọ́n fẹ́ blame gbogbo ayé ọmọ yẹn tó fi sábíyá.
Àbúrò àbúrò ẹ̀, wọn ò mú.
Ilẹ̀ máa ṣáàjì òun. Ọkọ̀ ẹ̀ wọ́, ọkọ̀ ẹ̀ ṣubú lójú ẹ̀. Ẹ wá yẹ wá dúró, ẹ wá ní ṣe.
Case yẹn ti mú new dimension. Á rí i pé gbogbo ọ̀nà táwọn ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, apá wọn ti jábọ̀ because bó ṣe ń lọ yẹn.
Ẹ̀rí ó ti gbé new dimension sir. Níjọ́ tí bàbá ti decide pé they are going to challenge that and the same thing. Let them, yeah, they can. And in fact, mo tẹ̀ máa fún ní feedback gan ní báyìí pé o a máa gbé, mo mọ̀ pé Attorney General kò lè ever lọ bẹ̀ yẹn because wọ́n ti àwọn fúnra wọn gan ti rí, wọ́n ti rí ibi tí matter yìí ń lọ. Case sì wà ní coroner. Ẹ ti lọ fáwọn méjì, ẹ láwọn ẹ bí wọn mọ́ negligence, ìyàwó tó wà nínú ilé ńkọ́?
Ẹ̀wọ̀n pé tí Attorney General bá lọ síbẹ̀ yẹn, tí Attorney General bá lọ síbẹ̀ yẹn, ó lọ yẹ̀yẹ́ ara ẹ̀ ni, kò ní lè lọ.
Gbàgbọ́n ní àgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò ní lè lọ Wọ́n á béèrè reason tí kò ní lè lọ, ó lọ yẹ̀yẹ́ ara ẹ̀ ni, kò ní lọ. Wọ́n á béèrè kí ni reason tó fi sáré ní kó máa lọ ṣe magistrate court.
Ẹ jẹ́ ká wo bí ó máa lọ àbí òní lọ.
Àwọn people yìí, wọ́n fi ojú di bàbá Mohbad, wọ́n fojú di Ọlọ́run ẹ̀, wọ́n fojú di bàbá yẹn, wọ́n fojú di àwa èèyàn gan.
Ẹ wọ́n ti fi pé ẹ lè rí owó pọ̀ sí case yẹn ni.
Then
Owó.
That's why tí Odùmọ̀ ṣe gbọ́ mi lágàtì.
Ẹ máa bá gbọ́. Don't donate for Lọ́ba o. Don't donate o.
Àwọn two, and that is their problem. Àwọn two justice seekers. This iṣẹ́ ti yá. Iṣẹ́ ti yá.
Èèlò ni gbogbo owó ta fẹ́ ná?
Ẹ ti gbọ́ òwe yìí, àkùkọ bàbá mi láíláí, àkùkọ bàbá mi làlà, owó ló ń jẹ, kì í jẹ àgbàdo.
Bá wa.
Ọlọ́run máa dúró ti gbogbo wa.
Owó ló ń jẹ, kì í jàgbàdo o.
Ó kẹ́ni 10.
Tásìkò bá dé, owó àjáde náà.
Bẹ́ẹ̀ni.
Tásìkò bá tó.
Bẹ́ẹ̀ni.
Ọba tó ṣe lébi Sunday.
Let's just encourage the man and
Àwọn ṣé àwọn tó wà lórí platform tó ti ń dá 1 million lọ́jọ́ 4 yẹn, àwọn ló máa ń bá yín dáwọ́ kóòtù.
Ẹ tẹ̀ ní tó dá 40 million tí fúnyàn kan tó lọ fi ṣe birthday ní UK káàkiri.
Ṣé ń gbọ́ṣẹ́ Yomi náà bá wí yẹn o.
Owó yín ó wà ń bẹ̀, òun ò fọwọ́ kàn ó.
Ẹ̀yin èèyàn.
Àwọn èèyàn dáwọ́, wọ́n ra ticket fún un ni, wọ́n ra boxers fún un ni, wọ́n ra pant fún un ni.
Ẹ̀yin èèyàn.
Àbí?
Ẹ wò ó.
Mohbad ti bá sọ.
Ní alẹ́ yà sí àárọ̀ ọ̀la, ẹ jẹ́ ká rọra fọwọ́ tì sẹ́gbẹ̀ẹ́ báyìí. Eléyìí
Ẹ mọ̀ pé náà láti sọ lánàá pé presidency, àwọn gọ́ọ̀bẹ̀, àwọn presidency tó ń pe bàbá, iṣẹ́ ọwọ́ Wùmí, Yomi ni. Open letter tó kọ, òun ni wọ́n ṣiṣẹ́ lé lórí. Kẹ́ni kọ̀ọ̀kan máa wọlé sọ pé Sashitu ló ṣe nǹkan tí láti gbọ́ lánàá nìyẹn nílé ẹ̀kọ́ open letter.
I just wọ́n máa gbé
Láàárọ̀ yìí àtòun àtọmọṣẹ́ ẹ̀.
Àwa tá máa lọ
Yomi gan ló gbé Attorney General lọ sí kóòtù o. Yomi gan ni, Yomi ló lọ bá Attorney General, ló lọ pè wá báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ wọ́n máa.
Ẹ wò, ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu wọn yẹn. Ẹ jẹ́ ká máa wo ibi tí wọ́n máa bá yàrá já, bóyá Attorney General máa wá sí court àbí kò ní wá sí court. Ẹ jẹ́ kó di on the 27 náà. Ṣé 27 àbí 17 ń tiẹ̀ wá rántí mọ́ṣá, but à ń follow ẹ̀, bóyá Attorney General máa wá sí court, bóyá kò ní wá sí court. Ẹ jẹ́ ká máa wò ó, ká dẹ̀ máa wo ibi tí ọ̀rọ̀ yìí máa já sí. Justice for Mohbad, èmi mọ̀ wípé a máa gbà lágbára Èdùmàrè. Gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ò tí subscribe. If there's any update again tó bá tún tangible, máa tún mú wá fún yín. Ire o,